But kíní ẹ̀rí àmì tó ní irú kíní ẹ̀, báwo lẹ ṣe fẹ́ ṣe?
Níta ní mọ́ṣáláṣí, ta ló wá rí, ta ló rí?
Tàbí ẹ̀ ẹni tó rí bóyá àdẹ́ta sí bí memory card sí memory card pé tiny ẹ̀, kò sórúkọ lórí rẹ̀, bóyá ló máa fún rẹ̀ sí, kò sórúkọ lórí rẹ̀, yóò kàn rí ní mọ́ṣáláṣí.
Ní àwọn jàmá
Irú kíní ẹ̀ yóò wò pé mọ́ṣáláṣí ló ní mọ́ṣáláṣí ò lè ní, báwo ni ẹ máa ṣe irú nǹkan bẹ́ẹ̀?
Ààrẹ mọ́ṣáláṣí rẹ̀ ló mọ́ṣáláṣí ẹ̀ ti memory card.
Náà.
Ẹ̀yẹ kó fílẹ̀ ló wà. Tó bá lè fún ìmọ̀ọ́mù, kó fílẹ̀ ló wà. Ó ti kó fílẹ̀ ló wà. Tó bá lè fún mọ́ọ̀mù, kó fún mọ́ọ̀mù. Ẹrù mọ́ṣáláṣí. Ọba tó. Wàlímọ̀ ti nìka kábà wá ṣe wá síbẹ̀. Ẹ̀rí wà jáde rẹ̀ lórí ìbáfẹ́ ẹ̀sán ìjọ ẹ̀rí wà. Ó yé mi àbá àgbà ó yé mi lórí ó yé nítorí ẹ̀rí wà. Nínú ẹ̀rí tí wà sí irú alẹ́mọ́tò nìka, òun náà ni gbólóhùn kútúbátì hajjá tá a mọ́ sọ. Ọmọ gbọ́ o. Inna Alhamdulillah nahmaduhu sáàmọ́ délẹ̀ tó ní ṣe pẹ̀lú ìyàwó. Ọlọ́run ya ayọ́ lẹ́sìn amanu taqullaha. Ọlọ́run fi àyà mẹ́ta gbogbo àti wá sí. Ànábì sì mọ́ àyà mẹ́ta yìí wá ẹ̀rí níbi fún bàtà bá ń ṣe wà ní mọ́tò nìka tó fi ogun wa ń bẹ̀. Dá ogun wa. Ní bákan náà, àwọn gbólóhùn tó síwájú gbogbo tá a mọ̀ ń wá yẹn wá sí ni wọ́n. Ìgbésì ká gbọ́ yé àwọn ìtànà mi bá ń kọ̀ǹdọ́ọ̀kì nìkáwù láyé títí wọn, wọ́n mọ̀ gbọ́ lágbáwá àbí wọ́n gbọ́ lágbáwá? Òmùrò gbọ́ lágbáwá, wọ́n gbọ́. Abákiri lọ, òun náà gbọ́. Alhamdulillah. Láàrin bá sọ pé àdàgbà ni yà ayyuhal ladhina amanu taqullaha haqqa tuqati wala tamutunna, kí ni àbákiri gbọ́? Àbúríyàwó kí ló gbọ́?
Wá sí.
Àmọ́ àwọn èèyàn ò gbọ́ nù, mo ò gbọ́. Bẹ́ẹ̀ sì ni àwọn gbólóhùn yẹn gẹ́gẹ́ kọ́ la fi ń sin lọ́hùn níbi ìyàwó rárá. Ní tó wà nínú ẹ̀ tàbí ní ká lò ìyẹn lòun náà gbà lérò ló fi ń sọ táwọn tó gbọ́dọ̀ bá fi ń gbọ́. Kì í ṣe gbólóhùn yẹn gẹ́gẹ́ tó di tó bá wá níbẹ̀ ní tí àwọn èèyàn wá bá lè gbọ́ yé òun làwọn náà sọ. Tá a bá sọ kútùbọ́tò hájà táǹtù táǹtù àbí àti ẹ̀wùlẹ̀ sọlọ́wọ́ àkọ́bẹ̀ sí tú ní èbó àbí Yorùbá ni. Àwọn náà ṣe kútùbọ́tò hájà ni. Máa fún alápẹ̀rẹ̀ kan. Kan náà fẹ́ ìwà kan ó ṣe wà ní mọ́tò nìkan ní Eagles Club àbí ọ̀tọ̀ níbẹ̀ ní ìbílẹ̀ 21. Ọkùnrin ìdí bá lọ, ìyàwó rẹ̀ àwọn àfọ́jálà bí ó ní ọ̀nà bá wá. Ìlú wà lẹ́yìn tó ṣe wá sí. Àtàkùn àmà draft lọ sí wíwá draft ní wọ́n fún ní opening prayer. Wọ́n fún kan nínú wọn ní wáàsí. Wọ́n mọ̀ pé wọ́n tún ṣìṣe. Òtútẹ́ fún mi. Kọ́lá kẹ́rin ti gba sàárà máa ṣe wáàsí. Lé òtútẹ́ fún mi. Wọ́n bá gbé máìkì lé mi lọ́wọ́ tó kí n ṣe opening prayer. Máa lọ. Wọ́n ní inna Alhamdulillah àtọ́kùn bẹ̀rẹ̀ gan ni. Inna Alhamdulillah. Dájúdájú gbogbo ọkọ̀ tọ́lọ́ pé sọ lọ́wọ́ mò ń tu. Ibẹ̀ wá pa lọ́lọ́lọ́ bẹ́ẹ̀ ni wípé àwọn màlẹ́kà bá láwọn èrè. Wọ́n wá pa lọ́lọ́lọ́. Bàtí wọ́n débi fa inna kalamullah. Dájúdájú gbogbo ọ̀rọ̀ tó lóore òun náà lọ̀rọ̀ Ọlọ́run. Kò sọ àkọ́ tó lóore tó. Bàtí wọ́n débi fa inna kulla bid'atin, gbogbo àdáadáalẹ̀ kánábì bá ti fílẹ̀ fún wa, yálà níbi ìgbéyàwó ni, yálà níbi ìkómọ ni, kágbówó àdúrà ni, kágbọ́.
Mọ̀lúdù ni.
Ìyẹn wá lóyún. Ọ̀rọ̀ ẹ̀ wá lọ gbóná yẹ lọ́yún ẹni báyìí. Àwọn onínáwó kan dìde náà bẹ̀rẹ̀ sí náà lówó ni. Lẹ́tà ní, ah, àfà agbádùn wá sí bí.
Inú bí àwọn afá yẹn nítorí fẹ́ blọọkì nítorí fẹ́ gbọ́ náà nìyẹn. Ọ̀rọ̀ owó yìí náà, ọ̀rọ̀ owó yìí náà.
Òtítọ́ yẹn ṣá.
Mo dúró láì ní ìgbóná fún mi lẹ́yìn ọkọ̀ fún mi ní tọrọ. Wọ́n lè ní pàtó kó lè bá wọn. Abúlé bí akẹ́jì.
Ah, Stanley ṣe ká fún wọn.
Wọ́n rí owó gbà.
Tẹ́bọ̀.
Màmá tó jẹ́ màmá ọkọ ìyàwó, màmá yẹn wá rí mi torí ilé màmá yẹn kan lò fún mi kí wọ́n yẹn ní, ah, Hussein, ẹ burú gan o, kí ni mo ṣe? Ah, ẹ pa wọ́n lẹ́nu mọ́ ni. Mo ní ẹ̀ kọ́ sọ̀rọ̀ ní. Ah, onílẹ̀ ibi tìtìtì ní ìṣe wà sí ọmọ ṣàdúrà àdúrà bẹ̀rẹ̀ ní ilé. Kútùbátù hájà wà sí ní o, wà sí ní o, ìyẹn wà sí ní o, tàbá sọ Yorùbá, tàbá tí ẹ bá tú palẹ̀ wà sí ní o, wà sí gidi sámú ni, ní àwọn àríkò sí wà sí níbi ìyàwó ẹni ẹ ń sọ ìsọkúsọ, ó ń sọ ìsọkúsọ.
Ah, ó lágbára.
Ìkànnù. Ìkejì, afẹ́ṣe káfẹ́ṣe ákìlù gangan, tó ákìlù náà máa ń sọ pé ẹ̀yẹ́ lè fi pàtàkì ájà. Ẹ̀hẹ́. Àwọn èèyàn wọn ò farabalẹ̀ gbọ́rọ̀ ẹ̀sìn yìí. Àìmọye ìgbà mo gbọ́ wáàsí bàbá Àlìbáni, Sheikh Àlìbáni níbi ìyàwó láìmọye ìgbà. Nígbà yìí wáàsí níbi ìyàwó, níbo lọkọ ti mọjúṣe rẹ̀, níbo ìyàwó ti mọjúṣe rẹ̀, pàápàá jùlọ lásìkò tá tó wà yìí. Nísìnyí afẹ́lẹ́ ṣáájú ìyá ọmọbìnrin bí àpẹẹrẹ nísìnyí, Alhamdulillah wá sì gbọ́ kan yé ọmọ tèmi lóbìnrin tó yẹ pé oníṣúná kan tó bá yá fẹ́ bóyá pé kò oníṣúná ló jẹ̀ náà insha Allah.
Inshallah.
Tó bá wá lọ́wọ́ tọrọ ẹ̀, tó bá wá bá sọ pé kò fẹ́ fẹ́ kò sí láì rí bẹ́ẹ̀, a lè lo púpọ̀ náà ká lè lo bẹ́ẹ̀ mẹ́nàmẹ́nàmẹ́nà a lè parí ẹ̀ àti ákìlù nìyẹn. Ṣùgbọ́n nísìnyí èmi tí mo jẹ́ bàbá ọmọ gan, kẹ́nìkan bá ní kí wọ́n mú lọ síbi ákìlù nìka, lọ́wọ́ gbéra lọ sí Ògbómọ̀ṣọ́, lọ Kwara, lọ́wọ́ dágúlé. Alhamdulillah nahmadu wa nasta'in wa nastaghfiruhu wa nastaghfiruhu wa nastaghfiruhu.
Wọ́n sì kì gan pẹ̀lú.
Irú ọ̀yẹ́ ní ti bẹ́ẹ̀ tẹ́ ẹ bá ti ẹ̀ ló kó bá ti hájà tó yẹ ká lò ó súnmẹ̀ ní. Ẹ wà sí wà ní bàbá wa ọ̀nà ìgbà ni wípé bẹ́ẹ̀ bá rí nínú òrí èèyàn ẹni òrí èèyàn gidi.
La ilaha illallah.
Tí ẹ bá ti rí látara ọmọ ní ìsalágbájá, yóò sì mọ̀ pé ọmọ yìí ilé ilé ti jáde.
La ilaha illallah.
Orí ó kò mọ wú ni, yóò mọ wú ni.
Ẹ jẹ́ àwọn ẹ̀kọ́ bẹ́ẹ̀.
Ẹ ní gbẹ́mẹ̀lẹ́ àbá. Wọ́n náà débẹ̀ ní kò tẹ̀ sí pọ́n jẹ́ lè rí. Nílẹ̀ Yorùbá yìí o, kò sí gbọ́n kò sí yẹn. Lára àwọn mélòó làwọn oṣù náà. Ọmọ mélòó mo ti di lónìí nígbà tí wọ́n máa bá wọn oníṣẹ́ náà gbọ́ fẹ́. Ó pọ́sibù tẹ́sí tó ìyẹn gan lásán gan ẹni ẹ yóò sọ àwọn ọ̀rọ̀ míì pẹ̀lú kútọ̀tà ajá táwọn máa bè lọ ẹni ẹ pé ilé ìdúró náà sọ yìí ó sáná bí mo sọ.
Ọlọ́run ló wà.
Ẹni bá ní kò sí wà sí níbi ìyàwó, yálà níbi nìkáà ni, yálà níbi áfíríkà nìkáà ni, ẹ sọ fún pé ìyàwó tó wá ti níyàwó ńlé ó bẹ̀rù Ọlọ́run, èyí tó ń fẹ́ bóòlù ti fẹ́. Tó yẹ pé ní ákùrù náà ni kò sí nílẹ̀ Yorùbá yìí kan ní ṣe lẹ́yìn Yorùbá nìkan ti ẹ̀kọ́ lágbàńlá ayé gbogbo ìlú nípò nínú Ìsìláàmù gan ẹ̀dá kan níbẹ̀ ẹ̀ka kan gbàgbà ajá wọ́n lè gbé wọlé lọ́wọ́ ní ṣe bẹ́ẹ̀. Ẹ̀ láwọn ọ̀rọ̀ tó jẹ́ ló wáyé, àwọn ọ̀rọ̀ tó wáyé yẹn láti bí ìdúró àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ ìrẹsì kúpọ̀tù lájà gan kì í ṣe wájìbù gan níbi akéde nìkan ní wàlímọ̀tò nìkan náà. Wàlímọ̀tò nìkan ó tún wá ní bùkátà sí ká tó ṣe wáàsí, torí wípé wáàsí ò láàyè gbogbo àyè ni. Tó ti yé, wáàsí ò ní ààyè gbogbo àyè ni. Ọlọ́run sọ mọ́tàlù kúrò ní pàtàkì fa iná fàkàtì, ọlọ́run pàtàkì iná fàkàtì jùlọ ṣe wáàsí lókùngbà tí ó bá ti ṣàǹfààní. Yẹn lè ṣe wáàsí ní ilé ìgbẹ́, yẹn lè ṣe wáàsí ẹni ìlú ẹ̀ kí wọ́n lè ṣe wáàsí pẹ̀lú mọ́jẹ̀mú tí bá ti máa ṣe àǹfààní. Nísìnyí wáàsí ló ń la wáàsí ní ìlú nígbà táwọn aládùúgbò yìí gbọ́n kankan ní wà tó dá sí pé àwọn tó láwọn ò ní gbọ́rọ̀ Ọlọ́run wọn ní gbọ́ súnà Ànábì sallallahu alaihi wasallam, nǹkan kan ṣe láwùjọ dá sí yóò kó wọn sínú wọn á torí lọ́fẹ́ jẹ wá ẹwà ẹni wọn bẹ̀ wọ́n pọ̀ àmọ́ aláwọ̀ ó gbé kí ẹ wá, èmi ò gbólé wá, èmi ò gbólé wá, ó ti tán náà nìyẹn mọ́ lọ́lé. Ẹni ò sí tó dáa, ẹni yẹn kò sí tó dáa. Lẹ́yìn tó bá ka kó fọ́tò ajá fún Yóò wá gbiná, yóò kọ́ wọn lẹ́kọ̀ọ́ tí wọ́n torí ẹ̀ wá ọ̀rọ̀ ọ̀tọ̀ orí yóò mọ̀ nínú ọ̀dọ́ sí pé kò gbọ́ ojúṣe ọkọ yé, yóò di tiẹ̀ mú ẹni tó bó ṣe ìyàwó tó gbọ́ wọ́n kàn sí náà láńdà nígbà kò sí àbá àkọ́kọ́ tó náà fún ìṣúná.
Ẹni á fi fún wọn.
Wọ́n lè máa lọ mọ́, wọ́n lè máa lọ mọ́ amúrù àbúrúnà Salim náà àfá aládìsí ní Egypt ni. Wọ́n ṣe ọ̀rọ̀ àfá àgbọ́yé, wọ́n ṣe ọ̀rọ̀ àfá àgbọ́yé. Òun ni dábàá ń sọ pé tábà ń ṣe wà ní mọ́tò nìta ká mọ́ ṣe wá àti á sí pé yóò pa àwọn èèyàn lẹ́kún tó wọ́jọ́ dùn ní tó ti bẹ́ẹ̀ ni àwùjọ ní ilẹ̀ Lárúbáwá ó lè béèrè fún mi, ṣùgbọ́n nígbà pé yẹn máa ń ṣe wá sí níbi ìkómọ táwọn èèyàn mọ̀ sunkún tó bá lè jẹ ọmọ náà fi jáde tẹ́lẹ̀ kalẹ̀ ní bẹ́ẹ̀ ni ọmọ àgbè mùsùlùmí ọmọ tó nìkan wọ́n wá pàdé níbẹ̀, àwọn òbí wá pàdé, wọ́n wá sí mítìnì ọlọ́mọ káwọn sọ̀rọ̀ kọ́ sunkún, tó bá sunkún tán kán jẹun sílẹ̀ níbẹ̀ tó láwùjọ wá yìí tí wá sí òní tí ẹ̀ ti lè gbé mọ́lẹ̀ àti tó bá ti máa ṣe wá láǹfààní. Ọ̀rọ̀ tó wà lórí àbá ayọ̀kan náà nọ́mbà 3 àbí
Three. Question tèmi ni pé lórí tí ká máa ṣọ́ Ọlọ́run pé ìmọ̀nà máa dàbí ti màláìka bẹ́ẹ̀ ẹ̀túbà ẹni pé tá máa ń tí ẹ bá ní tìjú, tí ẹ máa tìjú pé mọ́nà máa dàbí pé pé bá pé náà
náà ẹ̀yẹ́ pé ẹni tó bá ti jú Ọlọ́run Jésù, ẹni yẹn yóò mọ̀ sí Ọlọ́run Jésù, kò lè máa ní tọ́nà wọn bá lòdì sí tó takò ìyẹn ní gbogbo kó síbẹ̀. Àwọn mọ̀lẹ́kọ̀ Ọlọ́run kò sí lẹ́sẹ̀ nínú wọn, àbí wọ́n sì mọ̀ sí lọ́run. Ṣùgbọ́n nínú àwọn ènìyàn, ẹni tó sí náà bẹ nínú wa, ẹni tó ṣe náà bẹ nínú wa. Nínú àwọn ẹranko tó ti sì àwọn ẹranko wulẹ̀ nílàákàyè dípò pé Ọlọ́run ó la ẹ̀sìn bọ̀ wọ́n lọ́rùn, tó làbà wọn lọ́rùn, tó lábọ̀ wọn lọ́rùn. Ẹni bá dá sí pé òun ti jú Ọlọ́run, ó ti jú Ọlọ́run, ẹni ẹ ó níròyìn àwọn mọ̀lẹ́kà lára, yẹn ni pé a máa sin náà kò lẹ́ ní kó sínú ẹ̀ṣẹ̀. Ẹ́ wọ́n bí ó tó bọ́ sí sílẹ̀, wọ́n bẹ̀rẹ̀ látàlẹ́ ìlọ.
possible ṣá. Pé kí ẹ má dẹ́ṣẹ̀ rárá.
Wọ́n já mọ̀ sí lọ́run, wọ́n ti jú Ọlọ́run, wọ́n ti tó bọ́ sí wọ́n já mọ̀ sí lọ́run.
Ẹ mọ̀ pé Ustaz, ẹ má bínú.
Ní
Ara ṣé ẹ mọ̀ pé ayé àkọ́kọ́ tó lọ́nu pé tàbá nípa àkọ́ pé àṣẹ òun kò máa pa rẹ́ ẹ̀ àdìs kò máa pa rẹ́ ń gbọ́dọ̀ á fi ẹ̀ sí.
àdìsí ni ẹ òkè tó bá jẹ́ báyìí báyìí bá ti kú mẹ́sì mọ́lẹ̀ ìdílé white
Possible.
tó ti mọ̀ ẹ̀nìyẹn
Kò possible.
ọ̀rọ̀ ti di ọ̀rọ̀ nìyẹn tó kìí sì Ọlọ́run àdáhùn àdáhùn ní pé Ọlọ́run tí àbáta bá ti pé àdídẹ́ṣẹ̀ wọ́n á kọ́ rẹ́ mẹ́sì wọ́n á dà dáhùn lè wọ́n á dà máa tẹ́sí wọ́n á dà máa tọ́ra forí yìí tó mọ̀ sí pé máa gbé ní ìsinmi lọ́mọ méjì
Náà. Allah. Máa ṣàṣọfírí.
máa lọ́dún lọ́dún líle tó
Jìnnà sí mi.
Ẹ máa ṣàṣọríjì.
jìnnà sí ẹ̀ẹ́ tí ọ̀rọ̀ wá ti di ọjọ́ náà nìyẹn. Ìgbésí àrímọ́ nìkan pọ̀síbù tó ti ẹni tó bá ti kó sílẹ̀ ẹ̀ṣẹ̀ nínú wa ẹ̀ẹ́ ló mọ̀ fún òun fi ṣẹ lọ́wọ́. Ìwà tọrọ tauba àti istighfar dáadáa ní ìtúni tó ti èsì tó tún pa ẹ̀ṣẹ̀ rẹ̀ tó ti ṣùgbọ́n ànímọ̀ kó sílẹ̀ ẹ̀ṣẹ̀
Ní tìmọ̀ọ́mọ̀.
ẹ̀ rárá ẹ̀ tó bá sọ fún àforíjì àti òkè gẹ́gẹ́gẹ́ rárá kò túmọ̀ bẹ́ẹ̀. Ká láǹfààní àti lè tọrọ àforíjì àti tauba kò túmọ̀ sí pé aláǹfààní àti lè dẹ́ṣẹ̀. Gbàgbọ́ yìí aṣàlàyé ilé nínú àdísì ti Mu'adh bin Jabal. Ká ṣàlàyé wa pé nípa wàá ti bí ìṣẹ̀yẹ́ náà hasan tẹ̀síwà bí dáadáa tó bá ti máa ń lé àṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́. Ìgbésí tó ká sọ pé aláǹfààní àti tọrọ istighfar kò túmọ̀ sí pé aláǹfààní láti lè dẹ́ṣẹ̀ náà.
Sàlám, nígbà tí ẹ̀yin ṣàlàyé fún wa nípa Haruta àti Maruta pé àwọn ìtàn Israẹliyat ní ìwà nípa ti.
Náà bẹ́ẹ̀.
Náà, àyà yẹn, ẹ̀rọ ní Israẹliyat ní tókè.
Ẹ máa try tó bá máa lọ
Àyà yẹn gan, kí ni ìtumọ̀ rẹ̀, kí ni bá ṣe?
ṣẹ́lẹ̀ ṣe Bluetooth tí ó bá ti lọ.
Àwọn mọ̀lẹ́kà sọ̀kalẹ̀, àwọn mọ̀lẹ́kà wọ́n sọ̀kalẹ̀, wọ́n dẹ̀ àfi ẹgẹ́ bí èèyàn. Nígbà àwọn mọ̀lẹ́kà wọ́n sọ̀kalẹ̀ báyẹn, wọ́n sábà àfi ẹgẹ́ bí mọ̀lẹ́kà àfi ilé kọ̀ọ̀kan fáwọn ànábì Ọlọ́run. Tí wọ́n àfi ẹgẹ́ bí èèyàn. Àwọn mọ̀lẹ́kà yìí wọ́n nímọ̀ nípa sísúrù wọn lọ́wọ́.
Question and answer ni.
Jésù. Ṣùgbọ́n sí wọ́n lọ́wọ́ yìí, ètò Ọlọ́run kò ní pé Wọ́n á kọ́ àwọn èèyàn yẹ kádàrá Ọlọ́run, wọ́n á kọ́ àwọn èèyàn. Bákan náà àwọn yóò lè kọ́ wọ́n dẹ̀ fi ṣàbúrú ìtọ́lọ́ bá nìyẹn. Ṣùgbọ́n nínú ṣẹ̀ríà tọ́lọ́wọ́n bá tó gbé ní wọn lọ́wọ́, tó tún gbé lé àwọn ànábì tí wọ́n wà nígbà náà lọ́wọ́, kò ní pé síhírù àfi ń kọ̀. Tó dé ó ní wà máa yu'allimani hatta yaqula innaha fitna. Ìdẹ́sì Ọlọ́run ni wọn ò kọ́ àwọn èèyàn kan ní síhírù títí lẹ́nu náà pé ẹ̀yin èèyàn o, ẹ̀kọ́ yìí fìtínà ní o, àdánwò ní o, tó túmọ̀ sí pé wọ́n ti bọ́ kúrò nínú ẹ̀ṣẹ̀. Tó dé sí lápẹẹrẹ sí ní ẹni wọ́n fẹ́ lọ rọ̀bẹ lọ́jà, ọ̀bẹ máa ń pààyàn bí ìpààyàn àti bí gbé ọ̀sán àtẹ̀bí gbẹ̀rẹ̀ abẹ́lẹ́ ọlọ́pàá ní ọ̀bẹ tó fẹ́ rà yìí ó léwu o, ó léwu o, ó máa ń pààyàn o, ó sì máa ń gbìyàn lọ́wọ́ o. Tó fi ó ti ṣe tẹ́gbìrà rẹ̀ kúrò nìyẹn. Tó dé sí bẹ́ẹ̀ ni bá wà rà tó bá wà fi ṣe tí wọ́n fi ṣe tó ṣàbúrú àbáyọ̀ lẹ́sẹ̀. Tó dé sí bí àpẹẹrẹ ṣe ń ta rédíò nínú àwọn mùsùlùmí, sọ fún wa nínú àwọn ọmọ tó yẹ ká mọ̀ ta ni
Rédíò.
Àwọn tó mọ̀ lù ú, àwọn tó mọ̀ lù ú fún àìgbà ló pọ̀ jù. Ìdè àbẹ́ni tí ẹni tó ń ta
Tẹlifíṣàn.
Tẹlifíṣàn, àwọn tó mọ̀ ta fún tó mọ̀ bá burú ló pọ̀ jù. Wọ́n tó bá ti ṣe àlàyé tí èdè wetin wọ́n buy, wọ́n buy TV, adé sẹ́gbà sí àgbà TV ìgbẹ́ ìbò ìbò dé pass ìbò ìbò dé láti ṣàlàyé fún tó bá ti ṣàlàyé bẹ́ẹ̀ ọ̀tá ìdí ẹ̀rọ ẹ̀ ti bọ́ àbí ó ti pupa ẹ̀ ti firi ìyẹn ni àwọn táwọn mọ̀lẹ́kà ti gbà yẹn pé àwọn ṣàlàyé pé Ọlọ́run ni wọn ò kọ́ ẹnì kankan ní sí títí tó sọ pé níta ń kọ́ yìí iṣẹ́ fìtínà ni. Ìdí ṣùgbọ́n táwọn ìbá wa kọ́ tán tán kọ́ àwọn máa mọ lò fún tẹ́kíníkọ̀ láti máa fi pín láàárín ọkọ àti ìyàwó tẹ̀sí ìyá ẹ̀ ní ìdí. Wọ́n gbé bóyá pé àwọn kìnnì kan wọ́n wà mọ̀lẹ́kà méjì bọ́lẹ̀ rárá, ó wà nínú àwọn tó ra tàfàṣìr mọ́ ìṣẹ̀lẹ̀ yàtì náà.
Question mi pé ẹni tó yan náfìlà lọ́wọ́, tó tí wọ́n dẹ̀ fẹ́ kírun ní ẹ̀gbẹ́, èèyàn fẹ́ kí jọ̀mọ̀ lẹ́gbẹ̀ẹ́ tó lẹ́ni ẹ máa ń fọwọ́ sí èèyàn báyìí.
Náà. Náà.
Ṣé kí ẹ máa kírun ni àbí kí èèyàn kú lórí ẹ̀ tó ń fọwọ́ sí èèyàn báyìí?
Ẹ ìyẹn máa yóò máa kírun lọ.
Wọ́n máa kírun lọ pẹ̀lú ẹ.
Ẹ̀yin ò gbọ́ yé, ó rò pé ẹni bá ti yan náfìlà Ọlọ́run yìí lọ bẹ́ẹ̀ bóyá òun kọ́rọ̀ yàn kí yan náfìlà àbóhun yan náfìlà yẹn kọ́rọ̀ yìí àmàgbá àmà kí o. Máa wọlé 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 tó bá ti wá kéde wọn á kọ́ lẹ́kọ̀ọ́ nínú ẹ̀jẹ̀ kó yẹ sí pàtàkì náà.
Number six.
Ní arákùnrin bí mọ́tò pé ilé ẹ̀ súnmọ́ mọ́tò ibi kan ilé ẹ̀ ní mọ́tò ń ta ọ̀ tó tí wọ́n fẹ́ tọ̀ omi mọ́tò tí wọ́n sáré má gbé mọ́tò tí wọ́n máa gbó omi ẹ̀ tí wọ́n máa lọ tọ̀ bí ìyẹn fẹ́ mọ́ ní.
Ìdájọ́ ní pé ká lè fi nǹkan ló máa fi fún àǹfààní ara wa a lè jẹ́rí àwọn ọ̀gá ìjẹ̀bi ẹ̀ka àwọn oníṣìnà ẹ̀ka fún ṣọ́ra wa fún ní àkídà sàlàfíà lálẹ́, ká ní mọ́nájì Sàlàfí, ká sì ní mọ́nùkù Sàlàfí, bákan náà ká ní mu'amalatu sàlàfíà. Ìgbésí tó bá ti jẹ́ mọ́ṣáláṣí ká máa ní wàrà wàrà òun ni ká sá fún nǹkan tó yẹ pé ó lè lu àkóso ẹ̀ṣẹ̀. Zuhudu òun ká gbé sílẹ̀ nígbà tí pé kòkó ìdábà wa ká bá gbé sílẹ̀ bí ẹ bá lóun òfin fóònù nísìnyí òun tó yẹ pé ó lóun òfin fóònù torí pé tó bá lóun òfin fóònù ó lè mọ òwò fóònù lórí fóònù ibẹ̀ ni wàrà òun nìyẹn. Ìdí ẹ̀sìn tó àwọn nǹkan bá yẹ pé nǹkan lè mọ́ṣáláṣí ni ká má sọ di àǹfààní ara ẹni níbi àyàfi tí àwọn elétò bá yẹn lọ́pẹ́ tó lè jẹ́ àǹfààní ara wa. Káàdì làwọn ẹni wọ́n nígbà táwọn ọmọ káàdì ìdè wọ́n fún wa ní 100 250 ní kan làbá bẹ̀ ká à ń gbádùn láì mọ̀ pé pàǹpara lóhun pàjá ni gbogbo tá a jẹ́ gbẹ lápò. Lẹ́yìn ẹ̀ ìyẹn wọ́n bú ẹ̀ lọ́wọ́ nìyẹn o. Àti wọn ra káàdì mi nínú 2008 nígbà fún wa wọ́n pa ní abẹ́rẹ́ unit 15 unit ó dẹ̀ kó ju bẹ́ẹ̀ lọ nínú àwọn àti lẹ́yìn ẹ̀ àti wọn lójú 3,000 àbí Ìyẹn náà wá bá 129 units níbẹ̀. Tẹ́lí àwọn kan tá à ń ṣáàjì yẹn, àwọn kan tá à ń ṣáàjì yẹn, ìpè wọ́n máa ń lo unit débi wípé ẹ̀kọ́ unit yẹn ó ní iye kílò kb àbí kí wọ́n pè ní
Kí ló wà?
kílò àjẹ́ pé tó máa jẹ́ unit kọ̀ọ̀kan. Àwọn fóònù kan láti pé wọ́n máa ń ṣáàjì jẹ̀ yìí, àwọn máa ń họ náà jẹ ní ọ̀ìọ̀ì. Báwọn laptop tá à ń ṣáàjì gbẹ̀jú síláì níbẹ̀, àwọn onímọ̀ mọ́sálà mọ̀ mọ́sálásí wọ́n tún lè mọ̀ pé a lè ṣe ó di ẹ̀ ní òtún ọ̀tún bẹ́ẹ̀ tá a bá dé mọ́sùn ní aláǹfààní àti ṣáàjì fóònù wa àti ká ṣáàjì laptop tó di káà mọ́ ìfi máa sáré ṣe yẹ táwọn yóò bá yọ̀ǹda rẹ̀ fún wa. Tó di tá bá ti ṣe yẹn, a ti ń lò fún nǹkan tí wọn ò torí ẹ̀ gbé kalẹ̀ lẹ́nu fún àǹfààní ara ẹni bí ètò ẹgbẹ́ á mú wa kó sínú ìwọ Ọlọ́run tó di. So mọ́ọ̀sì wa ẹgbẹ́ wà lẹ́gbẹ̀ẹ́ ilé wa, tá bá fẹ́ lọ tọ̀ ní mọ́ṣáláṣí láìpẹ́ tí wọ́n lọ sí mọ́ṣáláṣí ìyẹn lè lò wípé pápá ìjọ fẹ́ gbà wọn mọ́ṣáláṣí àti àgbékalẹ̀ yìí pé ilé ìtọ̀ ni ó wà fún àwọn tí ó bá wá kírun àbáwọn tó máa ń wá kírun. Tó tábà wá kírun náà láti àwọn tó ń lọ́wọ́ làwọn náà wà ṣùgbọ́n mùsùlùmí èmi náà ni àlè àlè lò láti sọ. Bọ́n tí bá dé bá wọn wá gbé ìwé mọ́ṣáláṣí náà bẹ́ẹ̀ tí wọ́n sọ̀rọ̀ nílẹ̀ ẹgbẹ́ òkè o àti mọ́ṣáláṣí o omi mọ́ṣáláṣí àlè máa lọ káwọn fi fọyín ìlú mọ́ṣáláṣí náà. Irú àwọn yẹn ká jìnnà sí ìbọn fún ìtọ̀ tó bá nílé ìgbẹ́ àlè yàgbẹ́ bẹ́ẹ̀. Wọ́n bá wà gbé ọkọ̀ láàárọ̀ ọmọ orí àgbẹ̀ á lọ bá lọ sábà mọ́mọ́ wa ìgbà ká ṣàkíyà ní dáadáa tó bá fún wa pa àlejò á lò, tó bá pa àlejò á má lò. Bákan náà, tó bá fún wa pa àlejò náà, ká má tún lò nílòkulò. Ẹlòmíì tó bá síná ládùúgbò tí wọ́n tó dá nìyẹn, á wá gba fóònù àwọn ará ilé wa, ìyá tí wèrè ìyá Wàsíù, àwọn àgbà fóònù wọn wá ló bá wọn máa ṣàyẹ̀ nínú ìdábẹ́ yéésì. Àwọn táwọn wá kírun aláǹfààní ká ṣáàjì ìrẹsì kò kí burúkú fún ẹlòmíì tó wá kírun kábàá sí ní ẹ̀. A ti sọ mọ́ṣáláṣí di charging point nìyẹn tó kò dá tó di ẹni wọ́n fẹ́ lábàá sí ọlọ́pàá fún náà kó wá mọ́ṣáláṣí tó máa fi yára ọjà mọ́kùnrin tó ní ẹ̀kọ́ tó lọ. Ẹlòmíì ó lè kó ní láàbù yẹn yóò kó mẹ́fà wá á gbére láì mọ̀ pé láàbù kọ̀ọ̀kan dẹ̀ ní lórí inú mọ̀ yọ nínú kíní yìí náà. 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 Ní ọjọ́ kan, ẹni wá wọ bàtẹ́, àbí wọ lébọ́ àbí wọ pàǹtí, ó kàn wù ní. Èyí bí wọ́n ṣe àdájú pé àdìsí wà fún àdìsí wọn sí fún. Èsì àmẹ́jọ wa Musa ní ìgbà tó sílẹ̀ nínú ìtàn ìdíje gbajúmọ̀ dáadáa tó lálàáfíà. Àmẹ́jọ Musa tó bá wọn wẹ̀ ní kọ́, wọ́n wẹ̀ léwẹ̀. Àwọn ọjọ́ rẹ̀, àwọn ewé léwẹ̀, àwọn ọmọ wẹ̀ ní gbangba pé ọkùnrin obìnrin máa ń wọ ara wọn, wọ́n máa ń wẹ̀ ní òrìyá náà ni. Wọ́n máa ń rò pé á ilé ẹni gbọ́dọ̀ máa ń wà ní kọ̀ọ̀lù máa ń wẹ̀. Ìyẹn nínú àwọn àdìsẹ́ máa ń lò nìyẹn o. Bàtà náà tó ló bàjẹ́. Aṣọ tó bọ́ tó kọ́ orí kọ́, aṣọ ẹ̀dá tẹ́kùn gbé lọ. Àdìsẹ́ wa ń lé aṣọ yẹn lọ, ó lé ó lé ó lé ó lé ó lé bí àárín ọjà nígbà. Àdáyé náà yóò sòfà ní kí ẹ̀sùn pa. Tó dé. Tó ní ìjẹ́ ẹ̀kọ́ ni pé wọ́n bá lè sábà máa ń lo bàjẹ́ ni. Wọ́n ti wá gbé bí atẹ́kùn máa fi aṣọ lọ, kò ní bọ́dà. Ó lè ní aṣọ náà dẹ̀ nìyí, wọn ò ní rábẹ̀rẹ̀. Wọ́n rábẹ̀rẹ̀ wípé ìwọ bàǹtẹ́. Tó káwọ bàǹtẹ́, wọ́n máa ń lo àwọn àdìsí kò ní àlàáfíà ní lórí ìyẹ́sì. Tó ní ẹlẹ́wà ní òwò ìyẹ́sì. Èyí tí ò dá fún mùsùlùmí tó wà nígbà wẹ̀ ní gbangba nínú. Yóò àwọn tó wà ní òkè ní wọ́n á wẹ̀ ní ẹgbẹ́ kò kọ́bà rárá. Lọ bí àníyàn wọn pè é. Àníyàn wọn pè é nílẹ̀ ẹ̀ àníyàn wọn pè é. Bí alẹ́ odò, gbogbo ẹgbẹ́ àlíyù lórí ẹgbẹ́ tó fẹ́ pẹ̀lú wọn nínú nílẹ̀ rẹ̀ àti Kwara. Irú ẹ̀ náà wọ́n pè ní ìgbà bí pápá. Ẹgbẹ́ wọn pàṣẹ ìlú ẹni yẹn. Bọ́ aṣọ tó kó lu bàtẹ́, láti ọ̀sán tó yẹ kó lu bàtẹ́.
Láti máa tó wá fẹ́ lọ ọ̀sẹ̀ ní pápá ìgbé kò ní bọ́ sókòtò títí tó fi bẹ̀rẹ̀. Ìgbé ààrẹ jìnnà sáwọn èèyàn ó máa bẹ̀rẹ̀ kan tó bọ̀. Ìpẹ́lẹ̀ mi ẹlẹ́mìíràn ẹlẹ́mìíràn náà yìí yóò kàn fọ gbogbo olúmọ fọ pé ara sọ. Ìdílé ẹ̀kọ́ ẹ̀sìn. Tó tá bá wà ní pápá, a gbọ́dọ̀ bẹ̀rẹ̀, a gbọ́dọ̀ bọ́ síta ká bẹ̀rẹ̀. Bákan náà, a gbọ́dọ̀ wẹ̀ ní pápá ní òwò àtàlò kábojú òkú ìtàn wa àtàbẹ̀ wa. Ṣùgbọ́n àti wà lẹ́kọ̀ọ́ kọ́ létí àti wọn lo bàǹtẹ́ ká máa ń tijú kẹ́kọ̀ọ́ náà lábá tijú àtijọ́ Ọlọ́run o níbi àdàkà wọn kọ́ lọ́sọ̀ ìṣá. Number 8, 7, number 8, kò sí. Okay, number 9.
Question náà ló bẹ̀rẹ̀ ni pé láti fi pé kí wọ́n máa ṣe tó wá jẹ́ pé bí ẹni tí àwọn àtẹ̀jọ wà, ṣùgbọ́n yóò ṣe é ní ìṣe pé àwọn ti ìbílẹ̀ ọ̀dọ̀ náà ní ṣe pé à kí wọ́n máa ṣe dáadáa sí i. Àmọ́ kí yẹn wá tún èèyàn ṣe fún bí wà tó dàbí ti ọkùnrin àti èèyàn ọ̀rẹ́ mọ̀ pé àtẹ̀jọ wà wá ẹ̀fẹ́ kó láti dá sí pé ẹni wọ́ tàbí kó máa dá ìdá sí èèyàn ṣáà ń dára sí i, ṣe dáadáa sí dáadáa kò sí tí èèyàn fẹ́ sí pé àgbẹ̀ pé èèyàn fẹ́ fún ọkàn ní.
Lọ́kùnrin àbóbìnrin. Kí ọ̀sán ló jẹ́ material like gift lẹ́sìn. Àgbẹ̀ pé ẹ̀rọ kò sí mo mọ̀ sí díẹ̀ ní ìbọn ní ìgbà ìgbà ó máa jẹ́ ìgbà material dápé tí ẹ bá gbà ìyẹn á dà padà. Orílẹ̀ èdè sì kò ní material ní bàbẹ́.
Tí ẹni tó ń ṣòwò business man ní pé ọjà tí ẹ̀ lọ rà lábẹ́ ọjà 1,000, ó wá ń kà pé ó ń gbọ́ pé ìyẹn lọ ọjà 1,000, owó 1,000 ló parí ọjà tí ẹ̀ lọ owó bí àmẹ́ta public ẹ̀rọ mi ju owó mẹ́ta ní ìwé ọ̀dà òkè òkè òkè
Kò dá lójú ó kọ̀ọ̀kan lójú. Iye ká lè méjì lórí òwò Ọlọ́run máa túlẹ̀ fún wa. Ọlọ́run ní wà á kọ́ ọ̀nà ìgbé wà á kọ́ ọ̀nà rírà. Òun ṣe business ká ṣe iṣẹ́ ká mú profit òun ní halal fún wa, kò fún wa ní òdiwọ̀n. Alábìlẹ̀ fún wa ní òdiwọ̀n. Kò sí èyí. Alábìlẹ̀ sọ fún wa pé mùsùlùmí tó máa ń ṣòwò tó ṣe sàmáhà ìmọ̀ àgbẹ̀ táàrin ṣe dáadáa táwọn èèyàn ṣe dáadáa yẹn ó ní bẹ́ẹ̀ lórí ẹ̀sìn yẹn. Ṣùgbọ́n tí ẹ̀yà wá láti gbé iye bẹ́ẹ̀ lọ́gbọ́dọ̀ dé tẹ́lẹ̀ ẹ̀sìn fún rẹ́fẹ̀rẹ̀sì wọn. Lọ́dọ̀ fún wa aláìkọ̀ọ́ wọn ló sọ àdúgbò ló sọ tó bá ti mú wá ẹni ẹ̀ sọ ìsọkúsọ. Lẹ́yìn kò rẹ̀ rújú sẹ́mi pé ẹni tó sọ ẹ̀sìn sílẹ̀ náà. Lẹ́yìn ra ọjà 1 million tó tà ní 100,000 tó bá tẹ lọ́dún lẹ́nu tí wọ́n ti dé lọ́rùn lórí tó ti mọ̀ tó mọ̀ gbogbo wà tó ń balẹ̀. Lẹ́yìn ra ọjà 100,000 ó tà fún ẹ̀ ní 1 million tó pàtàkì pé ní ẹ̀bá tẹ lọ́rùn ọdún náírà ní ó lè rí ọ̀nà ọmọ gbogbo àti 1 million tó gbogbo àná yìí. So ẹ̀sìláàmù òfin ni wọ́n sí profit nísìnyí ẹ̀ka ọjà kan nísìnyí òun wá bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ ní ọjà ní ọjà ní 400 wọ́n tàbí 900 naira wọ́n ti gbọ́ ẹ̀. Ọjọ́ kejì Dangote wá ó lè máa tẹ̀ Dangote ẹ̀ bílíọ̀nù.
Wá jẹ́ wọ́n ní pé èèyàn ti ṣe ìwé tó láti fẹ́ fún wa ní ọjà pé kí wọ́n padà bá yàn pé ẹ̀gbọ́n mi mo fẹ́ kí ní ìmọ̀ mo fẹ́ mọ́ ní mo kí ló dé mo ní ₦30 bẹ́ẹ̀ ẹ̀ ṣe bí 25 ẹ̀kọ́ tẹ́lẹ̀ náà ra bí ₦20 èèyàn ti jẹ́ ss èèyàn ti gbé ìmọ̀ bẹ́ẹ̀ tẹ fún wa nígbà nǹkan tí wọ́n ti ṣe tó lè jẹ́ nǹkan tó dáadáa ní ọ̀rọ̀ yìí.
Ó náà ní sẹ́ẹ̀ ní ìlú tó báyìí ẹni ẹni tó mọ̀ ẹni tó mọ̀ pé fóun sí dáadáa nísìnyí náírà 100 naira nínú ó tàbí 5,000.
Ó jẹ́ yéra ṣé ìrànlọ́.
Ó ti mọ̀ pé tó kàtà ẹni yẹn o àwọn nìyẹn.
Kọ́sọ́mọ̀ ẹ̀rọ tó wá mọ́. Náà wọ́n lọ́wọ́ ẹgbẹ́ òun tó ṣùgbọ́n gbà mí ní àdọ́dẹ ó tà ní 200 àti náà fi àgbà ẹgbẹ́ tó ń ṣe wá gbà mí. But ìgbọ́dọ̀ tó pé ìgbọ́dọ̀ fi sì fi ẹni ẹ ló mọ̀ fún rẹ̀. Ó gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ìyàwó náà ní ìgbésí lẹ́fẹ̀ẹ́ ìyàwó ọmọ dábìlì ní ó béèrè 1 million lọ́wọ́ mi kí ló máa ṣe sí ẹ̀kọ́ máa lè máa lọ ìgbọ́dọ̀ ló fẹ́ lọ́wọ́ fún akọ̀ yìí ìgbésí. Bọ̀dọ̀ wọ́n ti pé ọmọ tèmi ló fẹ́ ọmọ Dangote, ọmọ tèmi ló fẹ́ ọmọ Dangote, wọ́n á béèrè ọdẹ ìrìn lọ́wọ́ ẹ̀ tó yóò lọ. Ìgbà tó ń ìwà kéré ìgbà yìí bí kò 10 million ẹ̀ ìgbà ìsílẹ̀ tó yẹ máa ń mú sí ara wọn ará àbúdé wọ́n dá ara àbùkù, wọ́n lọ gbé táìsì, wọ́n lọ gbé máa rí tó bí ìlọ́kọ̀ fẹ́ wọ́n dára bí ẹ̀ wọ́n bá ṣe ó kékeré ó lè yára rẹ̀ Jésù ó lè yára rẹ̀ ó gbé lẹ́nu ní precious lọ́dọ̀ wọn kò pọ̀jù lọ́dọ̀ tí wa á pọ̀ jù wá ní ká máa wá ẹṣu 500, obì 1,000, oyin, ìgò
Iyọ̀.
Ìlú afẹ́fẹ́ tó kí ẹ bá wà ní ìwọ̀ntúnwọ̀nsì tó ń tẹ̀lé lórí environment àti èèyàn tó.
Lábẹ́ ẹni tí wọ́n bá lẹ́yìn tó pé wá ní ìgbà tó wá lẹ́yìn ní àwọn ará ìpínlẹ̀ ní àtàkùn àwọn ọjà náírà. Ìgbà tí ẹ̀yà bá gbé fẹ́fẹ́ yẹn ní àpè ní báwọn náà yẹn lọ bá lè fi lọ sí lẹ́sìn náà.
Kò sí tí yẹ̀yẹ́ ta àbí yẹ̀yẹ́ ta àbúrò
Ẹ ní àwọn ìṣẹ̀lẹ̀ ní ẹ̀mí ta.
Ẹgbẹ́ rẹ̀ náà.
Ẹ̀yà bí ẹgbẹ́ ẹ̀yà bí ìgbà òkè ìgbà òkè sẹ́ni àìláàdì ní ìsìn ẹ̀yà àti àti ó dẹ̀ bá àyè ìgbà àyè lọ́wọ́ tó tẹ̀lé wọn wá fẹ́ bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ tó sì kàn ní ìta wá lè fi ìgbà.
Ẹ lè ta wọ́n lè ta ẹ lè ta.
Ẹ ń tí mo ní pé bóyá bá ra ìyẹn bá ra ilé ẹ̀rọ àwọn ₦500 ní àwọn sọ fún ẹ̀yẹ pé bóyá 600 700 naira ní
Ẹni ẹran yẹn sí àbí ẹ̀yẹ dájú ní yẹn.
Tí ó bá jẹ́ pé nǹkan yẹn ń tà.
A máa ń ṣùgbọ́n pé wọ́n máa yọ̀ fún yẹn ń tà òun tó bá tún nǹkan tí wọ́n ṣe ṣọ́ọ̀bù ló ń tà ẹ̀rọ àgbẹ̀ yẹn nísìnyí mo rán yín pé èyí lọ́la kan báyìí ẹni mo rán yín lókè ẹ bá mi ra kan báyìí wá ẹ wá dé.
Ẹni ẹ̀rọ mọ̀ fẹ́.
Nígbà tó mọ price ẹ̀ ó mọ price ẹ̀ bẹ́ẹ̀ pé mo lè gbọ́dọ̀ pé mo rán yín tẹ́lẹ̀ pé mo rán yín ni iye tẹ́ bá rà ní ẹ̀fọn èyí tẹ́ fún mi tí yóò fún mi mo ní náà ẹ lè gba owó lórí ìránṣẹ́ tó fi ìgbà nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì òun kò dá sí pé ókè kíní yẹn mo sọ fún yín pé àkíní yìí o mo ní ìdí ẹ̀ tó di ẹ wá ní ẹ má wọlé pé ẹ máa tà fún mi tó dé sí ẹ máa tà fún mi bẹ́ẹ̀ gbowó lọ́wọ́ mi ẹ̀yin wá lọ ẹ wá rà dé ẹ rà ní ₦5, ẹ wá tà fún mi ní ₦10, kò sí láì bílẹ̀ kódà wọ́n pé iṣẹ́ yín kọ́ náà.
Àti jẹ́ kí nǹkan tí mo ta kò jẹ́ kan tí mo ta. Náà ti jẹ́ kí nǹkan tí ẹni yẹn tà kò jẹ́ nǹkan tí ẹni yẹn tà.
Ẹ ti ń ta náà nìyẹn tó máa ń yàn tajà sí ẹ̀ tó máa ń bá ẹgbẹ́ ìjọ ìjọba tó sí ṣọ́ọ̀bù ilé ìsìn nísìnyí mo ní pé àpèrè àti sí bí ó ẹ wọlé ẹ̀dẹ̀ kó sí kan náà síbi ẹ̀dẹ̀ tẹ̀lé ẹ̀yìn kan náà ní ẹ̀ tó bá ní pé àwọn tó ń ta síbí ní eréko ẹgbẹ́ ìmọ̀ sí ilé wọn ẹ ti fẹ́ tà náà nìyẹn tó máa lẹ̀ ná nílẹ̀ bá wò ẹ̀ bá àwọn ẹ̀ àti ẹ̀dẹ̀ ní sílẹ̀ ìlú
Tí bá wà ní ìlọ yẹn látàkùn ₦500 bóyá ₦10 tí wà ní rọ́bì ní wọ́n dà padà pé wọ́n padà báyìí ní kò ní ṣe é sọ pé wọ́n á jẹ́ ₦10 látàkùn ẹ̀fà nínú ra wọn ìgbà wọn ní kí ló dé nínú ra wọn ní
mo ti náwó mo ti náwó bẹ̀. Àkọlé ọ̀rọ̀ tó wà láàárín ọjà tó wà lọ́wọ́ rẹ̀ ó lè lọ́wọ́ ta ìtajà. Price yìí ní ìta tèmi èyí mo ta ní ìlú mi ní máa bẹ̀rẹ̀ ọjà tí ìdí tí mo ta ní ó dẹ̀ ọ̀rọ̀ dẹ̀ra ọdún dẹ̀ra. Mo ní ọjà náà nìyẹn. Inú ìgbà tó bàtà ní ilé nísìnyí ẹ ìyá àjà fún ìyàlè ìyá àpàrà wá bí àpàrà fún ìyá ní ìdí ẹ̀ mọ́. Ẹ̀dá mi fẹ́ ká títí ẹni yẹn ká ṣàlùfà ló padà fún ìjọba. Àbí ní ẹni pọ́ọ̀tù méjì àtàjẹ gbọ́dọ̀ parí. Méjì wọ́n ní pé ó lọ fẹ́ nìkan ẹni tàbí ẹni láì ṣe pé kọjá sí ìjọba tó price lé lórí. Láti ìjọba ní pé control price. Ẹ̀rọ dẹ̀ nìyí Islam ò fẹ́ kí ìjọba máa control price, wọ́n fẹ́ kí aráàlú kó make profit tó bá wù wọ́n. Nígbà tá a rẹ̀ sí fúnra àwọn ọlọ́jà tó lọ bá fi pé àwọn tó ń tajà ti gbówó lé ọjà o, ọjà wọ́n o. Ilé ìjọba arábìnrin ti tẹ̀sílẹ̀ fún wa, tẹ̀sílẹ̀ price control. Anábì lára ìlànà wàlbáṣíkú àlùfáàdú àlùmọ̀sáṣẹ́. Ọlọ́run ọba òun lọ́ba tó dájú pé mímọ́ ẹ̀ ìjẹ́ ìfún àwọn èèyàn, òun lè mọ́ fún ìjẹ́ ìfún àwọn èèyàn bá jẹ́ kó lè fáwọn èèyàn, òun lè tí wọ́n máa ń control price. Ànábì yarí fún àwọn ṣe. Ṣùgbọ́n lásìkò owó nínú support owó control price torí pé nǹkan tí àwọn èèyàn ti kákà sí, àwọn tí wọ́n lé wọ́n gbówó lé táwa ní àwọn èèyàn gan, owó ló wá control price. Tó bá ń bẹ̀ láwọn wáyé tí wọ́n lè bá control price láì fi lẹ̀ ṣàgbáyé tí ẹjọ́ òní sì wọ́n lè control price ní báyìí ẹjọ́ àtìta ní báyìí nípa nípa àpàlítà láti control price ní. Kì í bá dé ẹ̀ national táwọn ti lọ ní 200, adé robin tó tàbí ẹ̀ ní ₦50, adé àjí tó tàbí ẹ̀ ní 400. Àwọn èèyàn ní bùkátà, so gọ́ọ̀mẹ̀ntì wọ́n lè monopolize price yẹn tó control ní. But àwọn ọ̀rẹ́ fi hàn pé ìjọba ìbọn ti máa ń fi báyìí kan wọn àti ọ̀rọ̀ ẹjọ́ ta pé ọ̀tá oníkàdàrà yẹn èmi tèmi o tí wọ́n ti lò lẹ́lẹ́jì àti láì bí láì bá wọn wà lọ́wọ́ náà nìyẹn tó bá láwọn náà lè rí owó rà náà ní tó dé ọ̀sẹ̀ Islam ìlú ẹ̀ nìyẹn tó wà àti control price náà lọ́wọ́ káwọn ọlọ́ọ̀ fún wọn jíire wọ́n bá ti ní pé wọ́n ti jìnnà nọ́mbà 3.
Tó bá yẹ pé ọjà téèyàn rà kò ní pọ̀jù nígbà tí wọ́n gbé fẹ́ni ẹ wọ́n gbé fẹ́ni náà tó rà tó ṣe ẹ̀.
Náà ọ̀sẹ̀ lè ní ìgbàdà láìláì àbújá bá tó bá wù yẹn náà ìyára kọ́ọ̀pù ní ìlú ẹni wá gbélé ní wá pẹ́lẹ́ tó wá ní òun fún àbí ìjàgbàdà ọ̀rọ̀ tó wá. Òtún bá wọlé náà ní tó bá gbà kò wà láàzìm ìdí mọ́jẹ̀mú tó gbà lọ́wọ́ torí pé ó ta ní ìrírí rẹ pé ẹ good body good condition ẹ wọ́n ti náà ibi tán gbogbo àwọn yẹn jìbìtì ní ẹ̀sìn àmọ̀ yẹn pé bá ti ra owó ọdẹ padà láti ọmọ bẹ́ẹ̀ nígbà padà ní bá délé gbé gbọ́dọ̀ ní ẹ̀fọ́ fóònù tó fóònù gbọ́dọ̀ ní ẹ̀fọ́ fóònù gbọ́dọ̀ ní ilé àwọn délé àwọn ilé ilé wọn ní good quality, good quality. No, I bought it not in good condition. Whatever. Ìgbà Ìsìlámù ti balẹ̀ yẹn látara pé ẹ̀kọ́ ẹ̀sìn Ìsìlámù kò wá tó ẹni ẹ ó tún máa ráìtì náà lọ́wọ́ nígbà tí àwọn mùsùlùmí á ní iṣẹ́ tá a máa ṣe láwùjọ.
Ǹjẹ́ àwọn tó máa ń gbé bí àkàrà tó máa ń fẹ́ ṣe àdúrà fún un, ǹjẹ́ ṣé ìgbà téèyàn jẹ́ tó bá ti wá mú dá àwọn fẹ́ fi ṣe àdúrà fún
Pé bá ń pẹ́ ní ẹ̀fọ́ àti tó jẹ tó lè jẹ pé tí mi ò bá pa àbí bí ẹ pa ó ní tó máa jẹ kó máa jẹ ó ní wàrà ìgbà kò gbẹ̀jẹ̀ bí bá ń pa ẹ̀kọ́ ló lè jẹ àbàkàrà òkú ó jẹ àkàrà kọ́ ló ní problem nígbà tó dá kà sọ ni ìwé tó náà fi ṣàkàrà aláàlẹ́ ni wọ́n pẹ́ òróró ẹlẹ́dẹ̀ fi jẹ́ àkàrà ìgbà tó dà kọ́ mọ́ fi ṣe problem aráàlú ni òdòdó yìí sì epo ọ̀gbìn náà fi ṣe epo tó dára fi ṣe wọ́n ti wọ́n fi sọ ìlú ní problem irú oúnjẹ yẹn á jẹ́ kan gbọdọ̀ ní jẹ́ haram. Kagbọ́ yé pé àwọn kan lè ṣe lẹ́yìn láti fi wá ojú rí Ọlọ́run ọba fún òkú wọn. Lórí ẹ̀ kájìnà sí ká ní wọ́n ráwọ̀ ká mọ́ jẹ òun dà. Ìjọba àwọn ẹgbẹ́ àlówó àti bàtàlá àrẹ ìtàbàjà àtàlájà àkàrà òkú wọ́n lè jẹ́ kó mu gàrí ìgbà
Ǹjẹ́
ìgbà kò ní lọ sínú irọ́ àwọn ọ̀rọ̀ kan wà tá a lè pa wọn kò ní lọ sínú irọ́ wà tá a lè pa yẹ́sì gẹ́gẹ́ bí àwọn ètò kan wà tá a lè ṣe èké a lè ṣe wà gẹ́gẹ́ bí àwọn ọ̀rọ̀ kan wà tá a lè sọ gẹ́gẹ́ sí ọ̀rọ̀ yìí náà ni wọ́n o wọ́n wà jẹ́ ní ìṣá Islam fọwọ́ sí àwọn ọ̀rọ̀ kan wà tá a lè pa gẹ́gẹ́ Islam fọwọ́ sí. Àwọn bá fi àbọ̀dá bá fi àwọn bá bàbá tó lè lẹ́yìn àwọn tó lẹ́yìn àbájá ìfà ìṣẹ́ àwọn ẹ̀ oníbíbíà tó àwọn fún àtẹ́ká lè sọ wọn lẹ́yìn Islam sílẹ̀ bẹ́ẹ̀ náà ni irọ́ kan wà tá a lè pa nísìnyí
Ṣé ìdílé tá à ń dárúkọ ṣé kà ń sọ̀rọ̀ lẹ́yìn?
ọkọ àtìyàwó ìgbà ní ọmọ ìtara wọn táwọn bá ti lè pa wọn láàrin ọkọ àti ìdílé ah bálábájá yóò rẹ̀ ní bẹ̀rẹ̀ gan bí ní láti gbàgbé ẹni ẹni tó ti mọ̀ bẹ́ẹ̀ láyé àtìgbà yẹn ó mọ́ ronú ní ó mọ́ fún nípa rẹ̀ pé ah
Tá à ń dárúkọ lẹ́yìn ṣáà tó kà ń sọ̀rọ̀ lẹ́yìn. Àwọn nọ́mbà tá à ń dárúkọ lẹ́yìn ṣé kà ń sọ̀rọ̀ lẹ́yìn?
They might take it nísìnyí.
owó lè rí ọkọ̀ ní ìlú dàbí irú ẹ̀ láyé ẹ̀ ó ti mọ̀ bẹ́ẹ̀ ní sẹ́mi Ó ti mọ pé bọ́lá ọkọ gidi. Àlọ́ báyàwó kòró orun sun kòró olówó síyàwó láyé tó fi kú àdúgbò fóun. Ẹ̀ẹ́ ó wọ́n tẹ̀lé wá náà jáde ẹ̀sẹ̀ fún wa bẹ̀rẹ̀ so àti dáadáa nìyẹn. Ìyẹn dá lẹ́yìn láàrin ọ̀rẹ́ tó bá tún jà ní ìṣàtúnṣe láàrin ẹ̀ méjì ó lè pa wọn nínú lọ́ọ̀yà àìsàn lọ níyàn òṣùlọ funfun òṣùlọ súnà ìyẹn tó máa jáì Ìsìlámù lọ́wọ́ mi.
Ibi
Ṣé èèyàn lè kírun ní mọ́ṣáláṣí tó máa ń fi nǹkan mọ́?
Fún nǹkan o,
Mọ́ṣáláṣí àwọn tó máa fi wà sí fún àwọn àwọn akírun tó bá
àwọn ẹ̀ṣọ́ alẹ́ kírun bẹ́ẹ̀ wọ́n á gbọ́dọ̀ kírun lẹ́yìn àfáà tó bá jẹ́ àpò Tìjàníyà tá a mọ̀ pé ó gbó pọ́n lórí Tìjàníyà òkú rẹ̀. Ìyẹn lè jẹ́ Tìjàníyà tó bá jẹ́ tó wọ́n jẹ́ káfíìn láwọn àti àti máa ti jẹ́ fún wọ́n bá rẹ pé àwọn àbọ̀ ní kí lè tó kékeré káwọn pé ní orí ìgbà táwọn àdúgbò ní ká tó lè lábẹ́bí.
Ah, SARS, question mi bíbá yìí náà.
Nọ́mbà kí ni?
Nọ́mbà ẹsẹ̀ àbí?
Ẹni bí ó àwọn àbí pé òun fẹ́ ṣe
Number 12, number 12.
ṣé wọ́n lè máa fún ẹni náà pé yóò máa tó jẹ́ pé ó máa ní ládàá tó ń ra Kùránì tó máa fẹ́ fọ́ ọ̀nà tó fẹ́ ṣe sàrà fún tó máa ní ládàá fún táwọn ọ̀gá bá ti gbà. Ṣé lè máa fún lè máa wojú fún ọ̀nà pé àwọn tó lè rọ̀ nígbà tó wá fún ọjọ́ pé náà lè tó lè máa gbé.
Wọ́n rẹ́ sí ní nǹkan yóò ní à.
Òun máa mú pé ó rí àníyàn pé ó máa gba ládàá.
Wọ́n rẹ́ sí ní nǹkan á fún àwọn tí yóò wúlò. Ìdẹ́sì ẹ̀ àwọn tó máa lò dáadáa. Ayé lọ sí ilé tó máa lọ hákùnrin nípa ọmọ kéékèèké wọ́n ti di báìbù. Báìbù ni wọ́n há báyẹn náà. Àwọn tó lọ jáàmù wọ́n bá wọn ní báìbù lọ jáàmù.
Reset.
Bí wọ́n wá lé ní mú báyìí lórí báyìí. Á fáwọn á fún ẹ̀kọ́ Kùránì fún àgbàlagbà àwọn tó jẹ́ mùsùlùmí yóò lẹ́kọ̀ọ́ Kùránì àní fún ní Kùránì àrábí. Yóò sùn tábà náà yóò wọ́n gbé yóò sùn kò ní nídìí yóò wọ́n fún wa. Ìjọba tó bá ti máa bá tí ìjọba ti máa wúlò fún àwọn fún ní ẹ̀bùn lẹ́sìn Islam.
Ṣé a lè súnmọ́ ìyàwó látẹ̀yìn àbí kò lẹ́tọ̀ọ́?
Ẹ bá ti níyàwó òun ní ìtọ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá ti dáa bá ti níyàwó lọ́wọ́ dáa lórí. Nígbà tí lè súnmọ́ ìyàwó wa ìgbésì a lè súnmọ́ lórí bẹ́ẹ̀dì, a lè súnmọ́ lórí, a lè súnmọ́ lórí ọ̀rọ̀, a lè súnmọ́ lórí ìdùbúlẹ̀, a lè súnmọ́ lẹ́yìn, a lè súnmọ́ níwájú.
Ẹni àyè
Ṣùgbọ́n gbogbo ẹ̀ náà lórí ojú abẹ́.
ó ṣáà ti ojú abẹ́.
Ìgbésí anal sex ọmọ báyàwó wa sùn ọmọ bá ṣe ní àtàrà ìgbẹ́ gbọ́njà yìí wọ́n ẹ̀gbẹ́ ni ẹni òkú ìlà ìgbésí tó wá tó jẹ́ àbáwọ̀ tó ti sara àwọn afáàní àtẹ̀lé ẹ̀. Nípa àwọn olóyè àwọn àdúgbò wa lórí àdúgbò tó rárá jà ìgbésí tó bá lọ́la bí àgọ́ ọlọ́pàá wálẹ̀ àwọn ètò ọlọ́lá àràmù ni níṣókí àfẹ́ ọlọ́lá kò lọ́lá ó rẹ́ pé ilé ìgbẹ́ ni ló mọ̀ máa ṣeré ìlú mọ̀ fi wọ́n mọ̀ fi abẹ́ ìgbẹ́ nù lóṣù kẹ́ni ẹgbẹ́ kúkú kúkú gbẹ níwájú ilé ibi tó ìwà tí ò ga ni lẹ́sìn tó ṣókí alàlùkọ́lù mọ̀kúrò láti pé mẹ́ta mọ̀ pọ̀ fún wa.
Sọ́ọ̀lù fi buyutikum. Sọ́ọ̀lù fi buyutikum. Abẹ́ kí mi lélẹ̀. Ẹ̀wọ̀n jọ máa sọ pé àti lẹ́tà àti kírun. Ìyàwó wa tẹ̀lé abẹ́ kí pẹ̀lú ìyàwó wa. Ojú wa báwo àti ìyọ̀gbọ́n ẹ̀yin ló wà.
Ẹyẹ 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 jẹ̀mọ́ ẹ̀yẹ.
Ṣé